Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà.
Gumi fẹ́ kí
Mo kí gbogbo ẹ̀yin màmá, bàbá, kú weekend, kú bó ṣe ń lọ. Gumi ti pàṣẹ o. Ẹ jọ̀ọ́, ta ló lórí Nàìjíríà? Gumi ti pàṣẹ, Gumi ti sọ̀rọ̀, Gumi ti pàṣẹ, Gumi ti sọ̀rọ̀. Gumi ní bí Tinubu fẹ́, bí Tinubu kọ̀, àfi kí Tinubu rán Shettima kó lọ bẹ àwọn Boko Haram. Ìgbọ́rọ̀ eléyìí, ọ̀rọ̀ Nàìjíríà ti dorí kodò. Kí Gumi ọ̀daràn kó máa pàṣẹ wípé àfi kí president kó gbé igbákejì ẹ̀ dìde láti lọ bẹ àwọn Boko Haram. Tí bàbá Tinubu bá wà lọ bẹ̀bẹ̀ ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹ jẹ́ a jọ kọ sí comment section, a máa jọ gbẹ́kúnrẹ́rẹ́ àlàyé. Gumi tún wá tẹ̀síwájú, ó látìgbà tí aláyé ti dáyé ní àwọn terrorists ni wọ́n ti ṣe kíni lọ́ ti ń dà wọ́n láàmú nílùú, tó sì jẹ́ pé igbákejì ààrẹ ló máa ń lọbẹ̀ láti lọ bá wọn negotiate. Ẹ wá sọ fún mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, wípé ohun tó mú wọn tó fi mú Shettima fi ti bàbá Tinubu gẹ́gẹ́ bí igbákejì títí wọn ò yé wọn, wọn mọ ohun tó ń ṣe, wọ́n mọ ohun tó ń ṣe. Òun ló ṣe mú Gumi, ló ṣe mú Shettima tó fi ṣe igbákejì fún bàbá Tinubu. Ẹ má gbàgbé pé kì í ṣàná, kì í ṣèní ní ṣé ẹ Gumi ẹ ní Shettima ló ti lọ sọ́dọ̀ àwọn Boko Haram yìí o. Kò tí ì di vice president tóun àtàwọn Boko Haram ti jọ ń tọwọ́ bọwọ́, tí wọ́n ti jọ ń fikùn lukùn, tí wọ́n ti jọ ń wa ọkọ̀ Nàìjíríà. Ṣẹ́mọ̀ bẹ́ẹ̀? Kò tí ì di vice o. Gumi ò tí ì di vice nígbà yẹn o, tóun àti àwọn Boko Haram tí wọ́n ti jọ ń operate Nàìjíríà. Ó wá di igbákejì tán, Gumi wá pàṣẹ fún Tinubu wípé àfi kí Tinubu rán Shettima lọ bẹ àwọn Boko Haram, kó dẹ̀ béèrè nǹkan tó bá máa gbà. Ìjọba yẹn ò dẹ̀ bá mi wọ́ Gumi mọ́ra, kọ́ ní káwọn DSS kọ́ fìdí ìbọn ká gbogbo eyín ẹ̀, káwọn DSS mú sáàrin bọ́ ṣe mú mi sáàrin lọ́jọ́ náà lọ́hùn, kọ́ wá sọ ìdí ìbọn, kọ́ wá fi ẹ̀kẹ́ ẹ̀ ṣe table tennis. Tẹ́lẹ̀ bá ti gbàdí ìbọn mọ́ bí kí tọ̀hún náà gbá mọ́ bọ́ ṣe gbá mi létí ńjọ́ yẹn nìyẹn. Ọmọ mi sáàrin báyìí gbà gbà, tẹ́lẹ̀ bá gbá mi, màá já lọ báyìí, ìyá tó fi gbá mi padà gbà tó yá, mo ya jòkó sílẹ̀ lẹ̀. Ńgbà mo rí pé ṣe ló ń gbá mi sọ́tún, tó ń gbá mi sósì, mo ya jòkó sílẹ̀ lẹ̀, mo jòkó sílẹ̀ lẹ̀ báyìí, ìpá tẹ̀lé fún mi ní pa ò. Ohun tó yẹ kí Tinubu ní kó bá wa ṣe fún Gumi nìyẹn o, láti lè la ẹnu ẹ̀ sọ wípé kí president gbé igbákejì ẹ̀ dìde láti lọ bẹ àwọn Boko Haram, kó dẹ̀ lọ béèrè nǹkan tó bá fẹ́, wípé bí gbogbo ààrẹ orílẹ̀-èdè ṣe máa ń ṣe nìyẹn, especially ààrẹ Nàìjíríà, wọ́n máa ń rán igbákejì wọn lọ negotiate ni. Ọ̀ṣínbàjò, ẹ wá sọ fún wa, ìgbà tẹwàá ń bẹ̀ sẹ́yìn náà lẹ negotiate, àbí bóyá bó ṣe ń ṣe nìyẹn tí wọ́n ṣe lòkú òru láti gbà ẹ́? Bàbá Ọbásanjọ́, ìgbà tẹ́yìn náà wà bí àtẹ̀gbọ́n pé wọ́n ti pọ̀ nígbà yẹn, wọn kò tí ì ṣe kinní. Ẹ Jonathan Goodluck, ṣíyẹn náà rán yàn lọ negotiate? Ẹ jẹ́ ká bí igbákejì Jonathan Goodluck náà léèrè pé ṣé wọ́n rán òun náà lọ sọ́dọ̀ Boko Haram? Torí Gumi ti ní bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá mi ṣí ètò yìí. Yorùbá nation, no going back. Odùduwà nation, no going back. Ọ̀nà àbáyọ síṣòro Nàìjíríà, Yorùbá nation. Ọ̀nà àti fòpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀, Yorùbá nation. Ọ̀nà àti bọ́ nínú ìgbèkùn Boko Haram, Yorùbá nation. Òun ni ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ bá wá ṣe gbọ́, ẹ máa bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi comment. Opinion titi yẹn, máa bá mi kọ sí comment section. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Ẹ gbọ́ mi.
Gumi fẹ́ kí Tinubu rán Shettima lọ sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò nínú igbó o.
Ọkùnrin tí wọ́n ń pè ní Sheikh Ahmad Gumi ti tún dá wàhálà míì sílẹ̀ o.
Ṣé ń gbọ́ báyìí?
Wọ́n fẹ́ kí ìjọba Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà nínú.
Ah, ta ló ń pè báyìí? Ẹ jọ̀ọ́, one minute. Ẹ má bínú sí mi torí Ọlọ́run, customer ni. Ẹ jẹ́ ká máa gbádùn wọn lọ. Ó yá.
Nínú aginjù káàkiri.
Ẹ bá mi share.
Ẹni tó sì rò pé ó yẹ kó rán sí wọn ní igbákejì ààrẹ Kashim Shettima. Bó sì tilẹ̀ jẹ́ pé kò la orúkọ ọkùnrin náà mọ́lẹ̀ bẹ́ẹ̀, ó sọ pé láti ilẹ̀ àwọn igbákejì ààrẹ ni wọ́n máa ń rán sí àwọn afẹ̀míṣòfò, pé ohun tí Umaru Yar'Adua àti Muhammadu Buhari ṣe láyé ìjọba tiwọn nìyẹn. Ó ní tani àti ọjọ́ wo ni ìjọba yìí yóò ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò tí àwọn òpònú àti onísọkúsọ kan kò sì ní máa bú wọn? Ọ̀rọ̀ náà sì ti dá wàhálà sílẹ̀ gidi.
Ẹ má bínú jàre, mo fẹ́ wa gàrí ni.
Dá wàhálà sílẹ̀ gidi.
Ẹ má bínú, ìpolówó ni.
Ní Monday tó kọjá yìí, ní ọjọ́ Ajé, ogúnjọ́ oṣù keje tá a wà yìí, Goodluck Jonathan lórí orílẹ̀-èdè yìí nígbà kan sọ ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbọ́ rí. Ní Yenagoa, olú ìlú ìpínlẹ̀ Bayelsa ló ti sọ̀rọ̀ náà níbi àpérò ńlá kan tí wọ́n ṣe. Àkọlé àpérò náà ní 70 ọdún tí wọ́n ti ń wa epo bẹntiróòlù ní Nàìjíríà. Àpérò tó mú ọ̀pọ̀ àwọn alágbára pàdé ni, pàápàá àwọn tí wọ́n ń ṣòwò epo rọ̀bì ní orílẹ̀-èdè wa. Níbẹ̀ náà ni Jonathan ti sọ pé nígbà tí àwọn gbàjọba nínú oṣù karùn-ún 2007, ogun tí àwọn ajìjàgbara náà yẹn ní Niger Delta ń gbé nígbà náà le gan-an ni. Ṣé àsìkò náà ni àwọn ọmọ ogun ajìjàgbara wọ̀nyí máa ń jí àwọn òyìnbó gbé tàbí ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ elépo lágbègbè wọn níbẹ̀, pàápàá àwọn tó bá jẹ́ ọ̀gá wọn. Tí wọ́n bá jí àwọn òyìnbó wọ̀nyí gbé, wọn yóò gba owó lọ́wọ́ wọn tàbí lọ́wọ́ àwọn iléeṣẹ́ wọn. Tí ìjọba bá sì bá wọn ṣe agídí pé àwọn fẹ́ gba àwọn èèyàn náà sílẹ̀ ní tipátipá, wọn yóò pa wọ́n tàbí kí wọ́n gbé wọn lọ sí ọ̀nà jíjìn níbi tí ìjọba kò tí ń lè rí wọn gbé jáde. Ọ̀rọ̀ náà di ìjà àwọn sọ́jà àti àwọn ọmọ ológun ojú omi ilẹ̀ wa pẹ̀lú àwọn ajìjàgbara wọ̀nyí. Níbẹ̀ sì ni àwọn bí ọkùnrin kan tí wọ́n ń pè ní Asari Dokubo àti Tompolo ti ní orúkọ àti owó ńlá tí wọ́n ní lọ́wọ́ lásìkò yìí. Wọ́n bá ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ fa wàhálà dé góńgó nígbà tí Umaru Yar'Adua yóò sì fi gbàjọba nínú oṣù karùn-ún 2007 tá à ń wí yìí. Kíní náà ti le gan-an ni, torí ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ lọ kí wọ́n má jí òyìnbó kan gbé. Wàhálà náà sì pọ̀ ní Niger Delta gidigidi. Ṣùgbọ́n nígbà tí àwọn Yar'Adua gbàjọba, wọ́n ní àwọn yóò lọ rí àwọn èèyàn náà kí àwọn bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀ èèyàn sì rò pé wàhálà ni wọ́n ń kó ara wọn sí, pé irú ìpàdé bẹ́ẹ̀ kò ní í mú kinní kan gidi jáde. Lọ́jọ́ Monday yìí ní Jonathan wá sọ bí òun ti lọ rí àwọn ajìjàgbara náà tí àwọn sì jọ jókòó ọ̀rọ̀ sísọ. Ó ní ní ọjọ́ 28 oṣù kẹfà ní 2007, ìyẹn bí oṣù kan péré tí àwọn gbàjọba, lòun lọ láti lọ rí àwọn èèyàn náà níbi tí Tompolo ti ń ṣe olórí wọn. Ó ní nígbà tí àwọn dé Warri, òun ti múra láti lọ bá wọn níbi tí wọ́n wà gan-an, àmọ́ àwọn fúnra wọn ránṣẹ́ wá pé àwọn ò lè wá sí gbòòrò, àti pé nínú àwọn aginjù etídò ní jìgúnjìgún lọ́hùn làwọn wà. Ọkọ̀ ojú omi nìkan ló sì lè débẹ̀. Bí ọkọ̀ ojú omi náà bá sì ti gbé wọn dé, làwọn èèyàn àwọn yóò wá mú wọn wá sí ibùba àwọn gan-an. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ yìí ni pé tí òun Jonathan bá ń bọ̀ o, òun ò gbọ́dọ̀ mú ẹnikẹ́ni dání o, òun nìkan ni kí òun wá o. Bẹ́ẹ̀ ni àwọn ò gbọ́dọ̀ ṣèṣì rí ọlọ́pàá tàbí sọ́jà agbébọn kan lẹ́yìn òun, òun nìkan ni kí òun máa bọ̀. Nítorí pé àsìkò náà le gan ní Niger Delta, tó jẹ́ bíi kí èèyàn wọ igbó tó àwọn afẹ̀míṣòfò ilẹ̀ Haúsá wọ̀nyí lọ lásìkò yìí ni. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà takú, ó ní Jonathan ò ní lọ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Nàìjíríà, ó ní kò gbọ́dọ̀ wọ inú igbó lọ bá wọn. Bí wọn kò bá ti lè wá sí gbangba, tí wọn kò sì lè jẹ́ kí igbákejì olórí Nàìjíríà kó àwọn ẹ̀ṣọ́ ẹ̀ lẹ́yìn, kí wọ́n gbàgbé ẹ̀, kí wọ́n jẹ́ kí àwọn dojú ogun gidi kọ wọ́n.
Àmọ́ Jonathan ní òun sọ fún wọn pé òun ò gbà pé kí wọ́n fi òun sílẹ̀, kíní kan ò ní ṣe òun. Bẹ́ẹ̀ ló ń wọ inú igbó aginjù tí àwọn sì ṣe ìpàdé níbẹ̀. Ohun tó dára jù nínú ìpàdé tó sọ pé àwọn ṣe yìí ni pé níbẹ̀ ni àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó fi òpin sí ìwà jàǹdùkú àti ìfẹ̀míṣòfò àwọn ajìjàgbara Niger Delta wọ̀nyí. Torí lẹ́yìn tí àwọn ti sọ̀rọ̀, nígbà tó di ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2009, ìjọba Yar'Adua kéde ètò amnesty, ìyẹn ìdáríjì àti ìfojúfò fún gbogbo àwọn ọmọ ogun ajìjàgbara Niger Delta wọ̀nyí. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ kó gbogbo èlò ogun tí wọ́n ń lò sílẹ̀ pátápátá. Ìjọba yóò sì ṣètò láti fún wọn lówó ìsinmi. Bẹ́ẹ̀ ni wọn yóò wá iṣẹ́ fún wọn, wọn yóò pèsè iṣẹ́ lóríṣiríṣi tí àwọn ọmọ ẹ̀yìn wọn yóò máa ṣe. Wọn yóò sì kọ́ wọn níṣẹ́ pàápàá, wọn yóò sì ṣètò ìgbé ayé tuntun fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ló ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ajìjàgbara yìí ni wọ́n jáde wá láti inú aginjù tí wọ́n wà. Àwọn tí wọn kò jáde kò sì tó nǹkan kan. Ìjọba sì ṣe bó ti wí fún wọn. Wọ́n fún wọn ní àwọn ohun tí wọ́n ṣe ìlérí ẹ̀ fún wọn. Wọ́n fún àwọn ọ̀gá wọn níṣẹ́ láti máa dáàbò bo gbogbo àdúgbò náà fúnra wọn, kí wọ́n sì máa ṣọ́ gbogbo àwọn ọ̀pá epo, ìyẹn àwọn páìpù tó ń gbé epo káàkiri Nàìjíríà láti Niger Delta. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀pá epo yìí ni àwọn ọmọ Niger Delta ń sọná sí. Tí wọn ò bá sì sọná sí àwọn míì, wọn yóò dá wọn lu, wọn yóò sì máa jí ọ̀pọ̀lọpọ̀ epo Nàìjíríà tà sẹ́yìn odi. Àwọn náà ti ní ọkọ̀ ojú omi tiwọn, wọ́n sì ní àwọn ohun èlò gbogbo tí wọ́n fi ń wa epo àti èyí tí wọ́n fi ń dá àgbá epo lu. Àmọ́ lẹ́yìn èyí tíjọba ṣe fún wọn yìí, kí náà yí padà, Nàìjíríà sì bẹ̀rẹ̀ sí rí epo tà sẹ́yìn odi sí i. Torí ní gbogbo àsìkò tí wàhálà yìí ń lọ, epo rọ̀bì tí Nàìjíríà ń pèsè kò tó nǹkan kan mọ́, nítorí àwọn ajìjàgbara náà kò jẹ́. Wọn ò fi ọkàn àwọn ọmọ ogun Nàìjíríà balẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò fi ọkàn àwọn òyìnbó tó ń wa epo náà balẹ̀. Tí wọ́n bá sì rí ẹnìkan tó tasẹ̀ àgẹ̀rẹ̀ nínú àwọn wọ̀nyí, pípa ni. Bí wọ́n ti ń pa àwọn elépo tí wọ́n ń jí àwọn òyìnbó gbé yìí, tí wọ́n sì ń ba ọ̀pá epo jẹ́, ohun gbogbo ń dàrú fún Nàìjíríà ni, nítorí pé wọn ò ní lè pèsè epo tó tó. Àmọ́ nígbà tí àwọn Yar'Adua dé tí wọ́n ṣètò yìí lóòótọ́, nǹkan bẹ̀rẹ̀ sí í yí padà díẹ̀díẹ̀ ní agbègbè wọn. Àṣírí ìdí ọ̀rọ̀ yìí ni Jonathan sì tún tú lọ́jọ́ Ajé yìí pé ẹni tó dé ní ọ̀pẹ tó gbẹ́nu sókè pé kí ẹmu máa ro sóun lẹ́nu ògbọ́n, nítorí ọ̀fẹ́ kọ́ ní ro. Pé lóòótọ́ làwọn ọmọ ogun Nàìjíríà ti jagun ńláńlá lórí ọ̀rọ̀ yìí tí ọ̀pọ̀ sì bá kinní náà lọ, àmọ́ kì í ṣe ogun ló yanjú ẹ̀. Ọ̀rọ̀ tó yọ apó nínú ọfà, tó yọ ẹ̀tù nínú ìbọn, ọ̀rọ̀ náà ló padà wá yọ obì lápò kálukú àwọn tí kinní náà fi rọlẹ̀. Òótọ́ sì ni, torí nígbà tí kinní náà tún fẹ́ máa ṣe bí ẹni pé ó ń gbérí ní 2017, nígbà tí àwọn Muhammadu Buhari ń ṣèjọba, ọkùnrin olórí ìjọba Nàìjíríà náà tún gbé igbákejì ẹ̀ dìde. Nígbà tó sì di ọjọ́ 16 oṣù kínní ọdún 2017, Yẹmí Ọ̀ṣínbàjò gbéra, ó sì tún lọ rí àwọn ọmọ ogun ajìjàgbara náà, ìyẹn àwọn tí wọ́n fẹ́ máa bínú nínú wọn pé ìjọba kò ṣe àwọn kinní kan tí wọ́n ṣèlérí ẹ̀ fáwọn. Lẹ́yìn tí wọ́n tún ṣèpàdé náà tí Ọ̀ṣínbàjò bá wọn sọ̀rọ̀ nínú aginjù níbẹ̀, tí àwọn míín sì tún jáde wá bá a ní gbangba, tí wọ́n sì tún kó àwọn míín wá sí Àbújá, ọ̀rọ̀ náà tún sì mẹ̀dọ̀. Àlàáfíà tó sì wà ní àdúgbò náà títí di àsìkò yìí, àwọn ìpàdé ìgbà náà ló túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí i. Níbi tí ọ̀rọ̀ ti wá ya mọ́ gánà rèé, torí lónìí ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù keje tá a wà yìí, Sheikh Ahmadu Gumi, ọkùnrin tí kò fi ọjọ́ kan báyìí fi bò pé ọ̀kan lára àwọn ọ̀rẹ́ àti onígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò lòun, ó lọ sórí ayélujára ẹ̀, ó ní nítorí àwọn afẹ̀míṣòfò lòun ṣe wá, pé òun wá tún sọ̀rọ̀ wọn ni. Ó sì ṣeé ṣe kó jẹ́ nítorí tí Jonathan sọ lọ́jọ́ Monday pé bákan làwọn ṣe rìn ni ọkùnrin náà ṣe jáde tó sì ń sọ ti ẹnu ẹ̀. Ọkùnrin náà wá ń béèrè pé níjọ́ wo níjọba yìí, ìyẹn ìjọba àwọn Tinubu yìí, yóò rán èèyàn sí àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà nínú igbó, gẹ́gẹ́ bí Jonathan ṣe wọ igbó lọ bá wọn lọ́jọ́sí, tí Ọ̀ṣínbàjò náà sì tún wọgbó lọ bá àwọn ará Niger Delta wọ̀nyí. Àbí báwo lọ̀bọ ṣe sorí tí ìnàkí kò ṣe? Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn tí àwọn igbákejì ààrẹ wọ̀nyí lọ bá nínú aginjù wọ̀nyí àti àwọn Boko Haram pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tàwọn nílẹ̀ Haúsá? Ó ní òun fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì ní o.
Pé ìbọn ni àwọn ará Niger Delta ń gbé kiri, bí wọ́n sì ti ń jí àwọn òyìnbó gbé, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa àwọn míì tí ọwọ́ wọn bá tó. Bí ẹ̀ náà sì ni àwọn afẹ̀míṣòfò ilẹ̀ Haúsá wọ̀nyí ṣe. Síbẹ̀ ìjọba lọ ránṣẹ́ bá àwọn ará Niger Delta. Kí ló wá ń ṣẹlẹ̀ sí àwọn Boko Haram àti àwọn afẹ̀míṣòfò ilẹ̀ Haúsá tíjọba ò lè ránṣẹ́ sí wọn? Àròmàlà tẹnu apẹ ló ń fẹ́ gbọ́. Gumi ń fẹ́ fi ọ̀rọ̀ tó sọ yìí dá wàhálà míì sílẹ̀ síjọba yìí lọ́rùn ni. Àkọ́kọ́ ni pé ó fẹ́ sọ pé kò sí ìyàtọ̀ kankan láàrin àwọn afẹ̀míṣòfò àsìkò yìí àti àwọn ará Niger Delta ọjọ́sí. Bẹ́ẹ̀ ló sì fẹ́ ṣàlàyé pé àwọn ìjọba tí àwọn ọmọ Arewa ń ṣe olórí wọn, ìyẹn Yar'Adua àti Buhari, ni wọ́n ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò ní gúúsù. Kò sì sí ìdí tí ará gúúsù tó ń ṣèjọba báyìí, ìyẹn Tinubu ni o, kò fi lè ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò nílẹ̀ Haúsá. Ohun tí Gumi ń fẹnà sọ ni pé kí wọ́n rán Kashim Shettima lọ. Gbogbo ayé sámọ̀ tẹ́lẹ̀ pé ọ̀rẹ́ àwọn afẹ̀míṣòfò ní igbákejì Tinubu yìí ń ṣe, nígbà tó sì jẹ́ àwọn igbákejì ààrẹ gbogbo ni wọ́n ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé kò sí ìdí tí òun pàápàá ò fi lè lọ.
That's nice.
Àmọ́ bí ọ̀rọ̀ yìí ti jáde lórí Facebook àti àwọn ayélujára míì tí Gumi gbé kinní ọ̀hún sí, ní gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí o. Bẹ́ẹ̀ òun pàápàá ti wí o pé ọ̀rọ̀ tí òun ń sọ yìí, àwọn òpònú kan lè máa bú òun, ṣùgbọ́n ọ̀rọ̀ tí òun sọ yìí kò gbéṣẹ́, nítorí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sọ èyí tó mọ́gbọ́n wá ju tiẹ̀ lọ. Ohun tí àwọn wọ̀nyí ń sọ ni pé òpònú ni ẹnikẹ́ni tó bá ń fi ohun tó ń ṣẹlẹ̀ ní Niger Delta níjọ́sí wé ogun táwọn afẹ̀míṣòfò gbé ti gbogbo Nàìjíríà báyìí. Àwọn yìí ní nígbà tí àwọn Niger Delta ń ja ìjà wọn, ohun tí wọ́n ń jà fún nítumọ̀, nítorí ariwo tí wọ́n ń pa ni pé àwọn ìjọba Nàìjíríà kò tọ́jú agbègbè àwọn. Bẹ́ẹ̀ àdúgbò náà ni wọ́n ti ń wa epo rọ̀bì tí Nàìjíríà fi ń sọ̀rọ̀. Wọ́n sì ya fọ́tò káàkiri agbègbè Niger Delta. Gbogbo àwọn èèyàn ló sì ń pariwo pé báwo ni àdúgbò yìí ṣe bàjẹ́ tó báyìí. Wọ́n ṣe fídíò àdúgbò náà tí gbogbo ayé rí, tó jẹ́ kò sí ẹni tó lè sọ̀rọ̀ tako ohun tí wọ́n ń wí. Àwọn wọ̀nyí ní owó tí wọ́n ń pa ní Niger Delta, Àbújá ni wọ́n ń kó lọ, tí wọ́n fi ń tún Àbújá nílẹ̀ Haúsá ṣe, tí àwọn èèyàn àwọn ní gbogbo agbègbè náà sì ń rùn pa, tí ìṣẹ́ burúkú ń ṣẹ́ wọn, tí ìyà sì ń jẹ tọmọdé tàgbà ní Niger Delta. Àwọn èèyàn náà kọ̀wé oríṣiríṣi jáde. Wọ́n ní èyí tó burú nínú ìjà yìí ni pé ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo kànga epo tí wọ́n ti lè wa epo rọ̀bì yìí, àwọn ará ilẹ̀ Haúsá ni wọ́n ládùúgbò àwọn. Àwọn ni wọ́n sì ń tà wọ́n fáwọn òyìnbó, tí àwọn èèyàn tàwọn nílé àwọn kò sì rí kinní kan pọ́nlá nínú ọrọ̀ tí Ọlọ́run fún àwọn. Àwọn Àrèwá ti gba gbogbo ẹ̀ pátá lọ́wọ́ àwọn. Ìdí ìjà tiwọn nìyẹn. Bẹ́ẹ̀ nítòdodo, orí wọn kọ́ ni ìjà yìí ti bẹ̀rẹ̀ o. Isaac Adaka Boro ti ja ìjà yìí ní 1966. Nígbẹ̀yìn, àwọn sọ́jà Nàìjíríà náà ni wọ́n pa á sógun. Kò sì tí ì pẹ́ rárá tí Ken.
Ibi tá a gbọ́ dé yẹn náà, a ti gbọ́ kókó. Lágbára Ọlọ́run, búrọ́dà mi tí wọ́n bá wa gbé ròyìn síta, àwọn rí lé Naija, wọ́n mọ bó ṣe ń lọ, torí pé kí ni, oníròyìn àgbà ni wọ́n, ohun yìí ò ní kàn. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ wá sọ fún mi, báwo ni Nàìjíríà ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn? Ẹ wá wá gàrí mánú fàgé. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn Boko Haram? N tó bá ti mú àwọn olórí orílẹ̀-èdè tí wọ́n ti ń gbé oníṣẹ́ dìde lọ sọ́dọ̀ Boko Haram. Ṣẹ́rí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ kinní kan wípé Gumi ò ṣe bá play game, àfi kéèyàn yọwọ́ ẹ̀ kúrò láwo. Mi ní kọ́ pa o, torí ọ̀rọ̀ Nàìjíríà fi sùúrù. Mo yọra mu gàrí mi, ó pè mí o. Àríwá kọ́ ṣe kí ni kọ́ yọwọ́ Gumi kúrò láwo. Gumi ò ṣe bá gbá game. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni, ẹ wo ibi tí Gumi gbé ọ̀rọ̀ gbà. Ẹ wo ọ̀rọ̀ àwọn ará Niger Delta, tí àwọn òye ò déédéé lọ máa pa àwọn èèyàn o. Àwọn ará Niger Delta ò kidnap o, ìlú wọn ni ò dá, tó dẹ̀ ń wa epo níbẹ̀, tó lọ ń gbé owó ẹ̀ lọ síbòmí lọ fi tún ìlú ṣe, ló jẹ́ káwọn náà fárígá pé if that should be the case, káwa náà kúkú máa wa epo yìí, ká máa fowó ẹ̀ tún nǹkan wa ṣe.
Sísítẹ́ yìí wá wà tẹ̀ ń kówó ẹ̀ lọ, àwa náà máa wà, máa fowó ẹ̀ tún lu wa ṣe. Ló fi di tí wọ́n fi gbéṣẹ́ fáwọn Gani náà nígbà yẹn pé kó máa ṣọ́ pipeline gbogbo, táwọn náà fi gba òbítíbitì owó. Ẹ wá wo bí tí Gumi wá gbé ọ̀rọ̀ gbà. Gumi wá ń jẹ́ kó yé wa nísìn wípé àwọn yẹn o, nígbà yẹn o, wọn yàtọ̀ sáwọn Boko Haram sí, torí wọ́n jọ ń gbébọn ni. So olóbùkún Gumi, bí Gumi náà bá gbébọn sí, á pè mí Boko Haram. Ẹ̀yin tẹ́ bá gbébọn, tẹ́ bá fẹ́ fi defend ara yín, Gumi máa pè yín ní Boko Haram. Ṣé ó dìgbà tí iye gbogbo wa bá ṣú, tá bá mọ̀ wípé 70% Nàìjíríà ọwọ́ Gumi ló wà, ìgbà yẹn la máa bọ́. Gàrí yẹn kan, èmi ò dẹ̀ ń jẹ ṣúgà, ó kan bí ẹ má bínú, ẹ rí mi báyìí, ó wá bẹ̀rẹ̀ tí ìyá látàrí bí yẹn dẹ̀ ń pa mí gan. Ẹ gbọ́, ó dijọ́ ta bá mọ̀ yìí pé 70% Nàìjíríà ọwọ́ Gumi ló wà, ìjọ yẹn la máa bọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ta ni Gumi láti pàṣẹ? Ẹ wo record tí Gumi tún lọ ń ṣí fún wọn. Ẹ wo bó ṣe mú wọn flashback. Ẹ wo bó ṣe wá àtàmọ́ àwẹ̀mọ́, bó ṣe manipulate àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti lè fi gbé oníṣẹ́ dìde. Ọlọ́run á bá mi ṣàánú bàbá Tinubu. Ẹ̀yin èèyàn, tí ẹ bá mọ ohun tí ó ń bọ̀ fún Nàìjíríà, ah, ẹlòmíì tó bá nílé Nàìjíríà gan ti fẹ́ lọ máa kọ for sale sí, because kì í ṣe nǹkan kékeré, nǹkan ńlá ló ń bọ̀ fún Nàìjíríà. Ṣé fẹ́ sọ fún mi pé Gumi àti Shettima wọn kì í ṣèpàdé? Ẹni ẹ jókòó sí, ẹ wá rajà, ẹ wá ra ohun tí mò ń ta kí má bàa mu gàrí mọ́, kí lè rówó fi jẹun. Ẹ wá rajà, ẹnu mi ti gbẹ mí lówó lọ́wọ́, fi gbogbo owó rajà tán. Ẹ wá rajà, gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn ọṣẹ tẹ́ lè lò láì lo cream. Mo ṣe wà, mo tún ti stop cream o, kò tún yà yín lẹ́nu. Mi ìrò bí mo máa ń ṣe ṣá ọ̀sẹ̀ kan kí n lo cream, máa stop ṣá ni. Ọṣẹ mi nìkan n bá ti wẹ̀ mí tó ṣe máa ti rẹ̀ mí. Ṣé yẹn ni mo fẹ́ máa ní mo ẹ̀ṣẹ̀ ń dúró síwájú mírọ̀ máa pàdé pa ọyàn, pa ojú, pa imú? Mo ti ráyè mi lè ṣe one week, máa stop para ṣá ni, máa fún break. Mo ṣe wà, mo tún ti fún break o, mi lọ fítà o. Ẹ bá rí gbogbo ẹsẹ̀ mi, gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́sẹ̀ yín tó bá dúdú, àbójú yín dúdú, àwọn ọṣẹ tẹ́ lè lò, àṣírí ọṣẹ yẹn ni pé ẹ kọ́kọ́ fi scrub body. Ẹ fi ṣe kí ni mo pè é? Ẹ fi scrub body yìí. Tẹ́ bá ti fi scrub body, ẹ ní sùúrù fún ìṣẹ́jú bíi mélòó, ẹ wá lọ wẹ̀ dànù, ẹ wá lọ fọ̀ dànù, ẹ má lo cream, skin yìí máa glow, máa jáde. Ọlọ́run ní ọṣẹ tí mo níbi, kódà ọṣẹ ọ̀hún ti fẹ́ tán, ó ti fẹ́ ṣe kí ni mo pè, ó ti fẹ́ tó, ti fìdí jálẹ̀. Ẹ wò mí, ṣẹ́tìrì, no filter. Mo tún ti stop cream báyìí. Mo tún ti stop ẹ̀. Ọṣẹ ọ̀hún ni ó ti fẹ́ tán, kò sí ke medium mọ́, ńlá àti small ló kù báyìí. Ṣẹ́rí ọṣẹ yìí? Oh my God, tẹ bá gbọ́ pé ó gbá skin, ó mú yes yes, ẹ̀yin kan máa fi scrub body kẹ́ wá lọ wẹ̀ dànù. Tí ẹ bá ní time àti fi scrub body, ẹ kàn máa fi wẹ̀ lásán, kẹ́ wá wo bí skin ṣe máa jáde. Skin yẹn á máa jáde, á máa glow. Tẹ bá tún wá lọ lo cream sí, oh, ẹ̀yin tẹ bá fẹ́ tún skin yín ṣe, ẹ máa bọ̀. Mo gba àwọn review, inú èmi gan fún ara mi dẹ̀ ń dùn. Kódà mo ti sọ fún àwọn èèyàn, tẹ bá ti fẹ́ fún mi review, ẹ má ṣe voice note mọ́, ẹ máa type, màá lè máa post ẹ̀, màá máa screenshot ẹ̀, màá máa post ẹ̀, ẹ máa gbọ́ review. Review, mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, tẹ bá gbọ́ review àwọn cream mi, àwọn tó ra cream lọ́wọ́ mi, ah, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ èmi náà kọ́ Ọlọ́run ni.
Ẹ kàn fẹ́ maintain skin yín, ẹ fẹ́ lo cream sí, ẹ dẹ̀ fẹ́ maintain ẹ̀, ẹ fẹ́ lo cream tó máa change colour yín, àwọn nǹkan tẹ́ lè lò wà. Oil wà tẹ́ lè lò, àwọn ọṣẹ ìwẹ̀ wà tẹ́ lè máa fi wẹ̀, àwọn body wash wà tẹ́ lè máa fi wẹ̀, àwọn lotion wà tẹ́ lè máa fi para tí ẹ̀ ní mix ẹ̀. Tó bá dé jẹ́ pé ṣe lẹ́yìn fẹ́, ẹ kàn fẹ́ yí sókè díẹ̀ kí skin yẹn kókò jáde. Ẹ wò mí báyìí, no filter o, mi ò lo filter o. Tẹ bá wò mí lórí YouTube, Facebook, mi ò lo filter. Tẹ bá rí mi lórí TikTok, ẹ mọ̀ pé mi máa jẹ́wọ́, mo máa lo díẹ̀ díẹ̀, not too much filter. Kò dẹ̀ sí nǹkan tó máa ń jẹ́ kí n lo filter ní TikTok náà ju wípé ó máa request fún ni bó o fẹ́ lo oògùn abẹ́ gbé sí TikTok, abẹ́ gbé sí. Òun mo fi máa ń lo díẹ̀ díẹ̀, mo máa fi lọ́wọ́ wáyé tí ó bá ti ṣe yoyoyo jù tí máa lò, because the skin is there. Gbogbo ẹ̀yin daddy tẹ́ kàn fẹ́ kí skin yín kó glow, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa yọ bí ọjọ́, àwọn product tẹ́ lè lò wà. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, aṣọ wà, aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Ẹ má sọ pé mo ń jókòó sí ibà kí wọ́n bí àmì ìtaṣọ mo ń taṣọ o. Mi ò mọ ohun tó dé àjọ mo ti gbé gba cream báyìí ló láì pé wọ́n ti kàn dí mi mọ́ bí. Àwọn ọmọ mi gan ti challenge mi pé, "Mama, why do you used to sit here all the time? Why don't you sit inside?" Mo ló sú mi o, mi ì mọ ohun tó ṣẹlẹ̀. Àbí bíi pé ibi báyìí ni wọ́n kan ìdí mi mọ́. N bá lọ sínú lọ jòkó báyìí pírírí, mo tún ti wọ́ sí àmì kulukulu báyìí, mo tún ti sá wá síbí. Sọ ẹ má rò bí mi ò taṣọ mọ́ o. Aṣọ wà, jewelries wà, àwọn oúnjẹ ilẹ̀ wa wà, bó tilẹ̀ jẹ́ wípé àfi bẹ́ẹ̀ ni African food wa mọ́. Àwọn kídẹ̀ ni kò sí mọ́: èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Gàrí yẹn sọ mí láyà, ó ń sọ mí láyà. Ọjọ́ tó bá ti kàráǹgídá náà ni mo dẹ̀ máa ń mú. Yéè, ó ń sọ mí láyà ní pì pì. Irọ́ dẹ̀ ló pa, máa mú tán. Ẹ gbogbo tún dọ̀là ẹ n ti jẹun tèmi nìyẹn. Báyìí jù bẹ́ẹ̀ lọ, I go finish am. Ìbá mú mi láyà jù bẹ́ẹ̀ lọ. Gàrí yẹn fà, ó dùn, kò nídìí ṣúgà, kò nídìí mílíkì. Ẹ ṣáà ti bomi sí i, ẹ máa mú níṣó, ó kan dáadáa. So ìta ń sọ lọ, aṣọ wà, jewelries wà, àwọn wig wà, àwọn body cream, face cream, face soap lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ní face burn, ṣẹ́rẹ́ ni tí ò bá tí ì ṣe rí ni ò lè mọ bó ṣe ń lọ. I have experienced it times without number and I know what it takes láti repair skin tó bá damage. Oh, I know, but ẹ má rojú, ẹ má rí ní rí pé skin yẹn ò lè padà bọ̀ sípò mọ́. Mo tọ́jú face àwọn màmá màmá mi kan àtàwọn grandma kan, mo fún wọn láwọn nǹkan tó máa lò. Wàláì, wọ́n tuntun tí order sí láì tí lo àwọn product yẹn tán, pé kí n máa tètè bá wọn send mi. Àwọn mímì tiẹ̀ nílẹ̀ mọ̀ṣẹ́ ni mo tẹ̀ sọ fún grandma mi kan, mo ní, "Màmí, mẹ́ta lẹ́ra, méjì lọ́ra, mo fẹ́ ọkọ sí fún wọn." Ọlẹ́yọ̀kan yẹn, àwọn ti fẹ́ lẹ́yọ̀kan tán, àwọn ò fẹ́ kó tán. Ojú àwọn ti ṣe ẹ mọ̀kọ́ tó ṣẹlẹ̀ kó tó tán pátápátá lọ́wọ́ yín, ọjà mi á dé, máa ní padà. Tẹ́ bá dẹ̀ rí cream tí mo tà fún wọn. So gbogbo ẹ̀yin tí ojú yín bá ti rí bákanbákan, either ẹ ti ní àwọn red yẹn ni àbáwọn black ni, àwọn tí ò ṣe lédè wa gan, they all working àwọn another country. Mo ń recommend cream fún wọn, wọ́n lọ, wọ́n padà wá dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n padà wá, àti tó gbé ìbò àti tó gbé ìbò tí ẹ bó tẹ bá dé bàbá ẹ máa bá wa, tẹ máa ta máa sọ òyìnbó bí ẹni wà lábúlé. Ẹ lè bá wa kẹ ní Canada làwọn ilé wa báyìí pẹ̀lú òyìnbó ẹnu wọn yìí. Wọn ò gbé ìbò, èmi náà gbé ìbò, àwa jọ máa fọ́ papọ̀ mọ́ra wọn. Àbí mo gbé ìbò? Ìgbé ìbò yìí, ọmọ Yorùbá ni mí. So gbẹ̀yìn mummy tójú yín bá ti rí bákanbàkan, àbẹ́yìn daddy tẹ́tí lo cream rí tó wá ti wá padà wá fún yín ní result tí ò dáa, ẹ kàn sí mi. Owó pọ́kú, bàbá yín tún face yẹn ṣe, tẹ́lẹ̀ máa padà like face yẹn.
Tẹ́ máa padà like face yín, tí face yín máa mọ́, everywhere máa wà okay. Gbogbo Facebook, gbogbo dúdú dúdú lẹ́gbẹ̀ẹ́ kan yẹn, gbogbo ẹ̀ máa disappear, ẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Ojú yín máa wà okay dáadáa. Mo ṣe ti wà yìí sìn, mo tún lè stop cream yẹn for 2 weeks kí n tún máa para 2 weeks. Mo tún ṣe wà yìí sìn, mo lè tún ṣe 2 weeks, mi tún ní dèdè cream, akọ́ máa wẹ̀wẹ̀ mi lásán, mi lẹ́ni tó ń wò mí lẹ́yìn Jésù. Ah, gàrí yẹn sọ́mọ ènìyàn láyà, kí ló dé? So bó ṣe jẹ́ nìyẹn. So gba yín mummy mẹ́yìn daddy mi, ẹ wá ra ohun tí mò ń tà. Mo ní irú tó fine, irú wa náà ti fẹ́ tán. Ẹ̀yin mummy, ẹ tiẹ̀ try irú ìwò, ẹ rí i pé ẹ ní ra irú níbòmí mọ̀dọ́ Lady K lẹ ti máa máa ra irú. Bó bá jẹ́ edé lílọ̀ náà lẹ fẹ́, ó wà. Ẹja panla kíká, ẹja wa tí mo bá máa bá wa ship, I miss target, wọn tún ship ẹ̀ mọ́. So eré gbogbo tún di ìjọ mi, ìjọ re kan tó bá wa ship ẹ̀. Ọ̀sẹ̀ ẹja wa bá ti dé, máa jẹ́ kẹ́ mọ̀ yín. Òun ṣọ̀rọ̀ oṣù yìí mọ́, ìyẹn di oṣù tó ń bọ̀. Oṣù tó ń bọ̀ gan fẹ́ parí kẹja wa tó dé. A dẹ̀ máa ní àwọn ẹja lóríṣiríṣi, àwọn ẹja tẹ́ máa like. Ọ̀bọ̀kún wà, abo wà, ẹja ọsàn, ẹja ọsàn wà ń bẹ̀. Thailand fish ti dé nsìn, but mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ order yẹn ni. So a máa ní Thailand fish náà lágbára Ọlọ́run. Tẹ́ja wa bá máa dé, Thailand fish máa dé, àti asa fish ìyẹn náà wà ń bẹ̀. Then lady fish, àwọn ẹja tó fine, tó fine, tó fine, òun ló ń bọ̀. A máa láwọn ẹja tó wà pa gidi, láwọn correct correct fish, àwọn ẹja odò gidi, kì í ṣe àwọn paruparu, kì í ṣe àwọn òkú èkó, àwọn ẹja odò gidi ńláńlá dẹ̀ ni wọ́n. Ó máa tó dé lágbára Ọlọ́run. So àwọn nǹkan tẹ́ bá fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ àwọn nǹkan àdúrà náà ni, àdúrà ló ń gbà, agbára kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn nǹkan ìyọ́nú, àwọn nǹkan àṣírí bíbò, àwọn nǹkan ojú rere, àwọn nǹkan arọ́bì, ẹ̀yin mummy, daddy, ẹ pè mí. Ṣe rí ilé ayé yìí, ogun láyé, ogun láyé. Tẹ́lómi bá gbé tiẹ̀ dé báyìí, mo tún máa lanú lẹ́ni, màá tún gbé tẹlòmíì sẹ́gbẹ̀ẹ́ kan, màá tún wò pé ah, nínú ayé yìí náà. And gbogbo àwọn kíní kì í ṣọjọ́ kan ló bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ibi àìfura, ibi àìfura, mi ò gbọ́dọ̀ máa ròyìn fún yín ní cases lóríṣiríṣi tí Ọlọ́run dẹ̀ ń jẹ́wọ́ títóbi agbára ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, ẹ má jẹ́ kógun jà yín, ẹ má jẹ́ kógun wọlé bá yín lálejò kẹ́ tó wá sá eré. Ẹ mọ̀ dáàbò bora yín. Bíbélì gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ẹ máa lo àwọn nǹkan àdúrà time to time, time to time, bó jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, bó jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, bó jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, bó jẹ́ ẹ̀ẹ̀mejì lóṣù, ẹ máa fi lo àwọn nǹkan arọ́bí, ẹ̀bẹ̀ àwọn àgbà, ìtúwọ́, ẹ̀yọ́nú ayé, ẹ máa lò ó. Ṣé ilé ayé ìkún fógun? Wòlíì tẹgbẹ́ mi lé, òun gan ní ogun tó ń bá pò. Ẹ gbọ́, ó ní battle tó gbáàsì tóun náà ń bá pò, ṣùgbọ́n nítorí ta ti pé ta ti yàn án, ogun ayé ò ní borí ẹ̀. Bíbélì ni wọ́n máa tì wá gidigidi káwa kó lè ṣubú. Ó ní ṣùgbọ́n òun Olúwa yóò ràn wá lọ́wọ́. Iṣẹ́ ta ti gbélé lọ́wọ́ ni yóò mọ já ìdè, yóò mọ tú ìdè àwọn ènìyàn. Tó bá dẹ̀ wá ń ṣe lọ́nà tó tọ́ tó yẹ, ogun ayé ò ní borí tiẹ̀ náà. Mi ní ìjà gàrí òun máa fún ìfẹ́ ìfẹ́ mú tán. Abẹ́ máa ràn mí lọ́wọ́. Wọ́n á ní tí Lady K bá jẹ chicken, kò ní wá sórí social media. Ó wá ń wa gàrí sí, ó wá ń bọ̀. Kò sí ní amárẹ́ni tó máa wo program tó máa rogún ẹ̀. Kò sí. Wọ́n wá tó máa bá mu gàrí, èmi gò pé ẹ má wàá mu gàrí. Ọjọ́ bá ti jẹ chicken tó bá ti tí bá jẹ́ tó ṣẹ́kù, máa wá pè. Ẹ jẹ́ máa wá gàrí mu. So bó ṣe jẹ́ nìyẹn. Kò sí nǹkan tẹ fẹ́ tẹ́ni bá ní Lady K African Store. Ojú òní tẹ̀yìn ìyá mi, mi ò ní wá yín tì, agara ò ní dá yín. Òfin Elédùmarè bẹ̀yẹ bá ń ṣí ẹ̀ṣọ́ yìí. Ẹ rí pé program mi ò rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò sí wàhálà. Gba àwọn tó ń wà ń díẹ̀, ẹ̀yin lẹ́ni ìṣòro ayé yín. Ní oṣù kan ṣoṣo, wọ́n dẹ̀ fún mi ní strike márùn-ún láìṣẹ̀ láìrò, láì ṣe wípé mo dóko ọmọ gún mi. Tẹ wá report page mi tó tó yẹ. Ẹ fẹ́ kọ́ gbé YouTube mi lọ́wọ́ ọ̀dẹ ní gbé lọ lágbára Ọlọ́run, torí mi ò ṣerú ẹ̀ fún yàn. Ẹ̀yin màmá mi, bàbá mi, Ẹ bá ń ṣú ẹ̀. Àwọn èèyàn wọn máa pè mí Lady K, àwọn ògbúrò yín láti jẹ́ àwọn ògbúrò yín. Mo dẹ̀ ń ṣe program lójoojúmọ́. Bí mi ò ṣe, màá ṣàwà program èèyàn kan, màá ṣàgbé, màá jù síbẹ̀. Kọ́dẹ̀ máa tún níwọ̀n rí program mi wò, kò sí wàhálà. Ẹ ṣé, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ ibi tẹ́ bá YouTube mi dé. Ẹ wá ra ohun tí mò ń ta, ojú òní tí yẹn. Bá mi like, ẹ bá mi love, ẹ bá mi subscribe. Ire o.